Ọ̀jájá wọn ò rẹ́. Ẹ tún wo àárín yẹn. Ìní pé tá a bá fẹ́ ṣe àbòsí lórí ọ̀rọ̀ Sunday tí wọ́n ń gbà bí àgbà náà tí kódà bọ́ bá pe Sunday lẹ́jọ́, wọ́n gbọ́dọ̀ pe Àlùmọ̀rúfù náà lẹ́jọ́, kó má jẹ́ Amẹ́ríkà mọ́, Interpol lè gbé e fún tó òun gangan tó dálẹ̀ lẹ̀. Ó tún wá tún ṣe tán níbi wọ́n ti ń sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá, ó tún lọ gbé jáde lọ́dọ̀ Asari Dokubo tí ìsọmọ Yorùbá. Èyí tí wọ́n dálẹ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí ló pọ̀. Báwo ni irú Àlùmọ̀rúfù ó ṣe gbé yóò ṣe ní àwọn òyìnbó kan ló gbé wọ́n ti kọ nǹkan kan kalẹ̀, òyìnbó kọ ó kọ ìtàn Yorùbá, ẹ̀sìn náwó gan kínní yẹn, ó ṣàṣe mí bí àlá. Ẹ ṣeun bàbá wa, ṣe rọ́rọ̀ Ìgbòho n tó ṣẹlẹ̀ yìí, ó fì sí ọ̀tún, ó fì sósì. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi làákàyè gbọ́n tí mò ń sọ yìí, torí tá a bá ní ohun tó sọ ó mìíní rẹ̀ láti fi díjà lẹ̀. Ah, mi ò lérò, mi ò lérò, torí èmi Sunday ò rẹ́ o, a sì jà, mi ò sì bá jà, mi ò hate ẹ̀. Kírú èyí ó tó ṣẹlẹ̀, wo dìwé ìbí ṣe ń sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé àsìkò òsín tí nǹkan ṣẹlẹ̀ yìí tó sì rí tó tún wá wà nílé, kò yẹ kó kírú ẹ̀ jáde. Òun ò dẹ̀ kákún oríkì ara rẹ̀ ní kíra rẹ̀, orí rẹ̀ ló wú. Ìyá kan, according to bó ṣe sọ, ó ló pè ń lọ́mọ ládìkún lòun wá ní jẹ́ kóun kúkú kíra àwọn bí ẹni pẹ́ni tó mọ̀ òun wà ń bẹ́nu. Ẹ ti understand? Torí ohun tó ṣẹlẹ̀ yìí níwájú ilẹ̀ àtọlọ́, ojú tèmi fi wò ó, Sunday ò fi ṣèṣe wípé kò mọ̀ pé kinní yìí ó bá lọ, làákàyè rẹ̀ ò gbé débẹ̀. Mi ò fi bò ó. Òkè, ẹ jẹ́ ká wá fi tì síbẹ̀ yẹn tí gbogbo èèyàn wá jáde. Ṣé ká sọ pé nítorí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ làwọn èèyàn fi jáde ni? Àbí wọ́n kan lè fẹ́ẹ́ fìyẹn bá wí nítorí bàbá Ọ̀jájá? Ẹ ti understand? Torí òkú kan ló ṣíwájú òkú ìyá àdìlé o. N tí mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nù lórí ọ̀rọ̀ Sunday. Ṣé ẹ mọ̀ pé kí bàbá Aláàfin kó tó gorí àpèrè, kó tó jókòó báyìí, ẹ worú ọ̀rọ̀ tí Almaroof sọ sí kábíyèsí Ọ̀jájá, ó tún kanlẹ̀ porúkọ wọn ní eléyìí, oríkì tó kì lórúkọ bàbá fi jáde, bàbá wa Aláàfin ló fi jáde. Òun ni ṣé wàá rí bí àwa Yorùbá fẹ́ gbé gbà lọ? Ah, a ti mọ̀ ọ́ wípé kò mọ àpàdé àlùdé. Tẹ́ ẹ bá gbé microphone fún Sunday, kí nǹkan kan má tiẹ̀ ṣẹlẹ̀, tí ń bá ń fọ́kẹ́ ẹ̀ báyìí, ẹ̀ ṣe bí ìlú ó yà ni. Wàláì kò fi ṣìkà. Ládìkún tó gbọ́ yẹn, ó wá kíra ẹ̀ ànẹ́gẹ́, inú rẹ̀ wá dùn tóró mọ́rún tó ti kọ́ọ̀sì sínú ààfin Ọ̀jájá. The first person tí ó kọ́kọ́ bú Ọ̀jájá láyé yìí, Sunday ni. Kódà èébú tó ebú tí ó ebú bàbá wa Ọ̀jájá ni pé bí ẹni tó ń gba rìbá. Àwọn èèyàn ọmọ tí torí ẹ̀ jáde báyìí nígbà tó lùzì kinní yẹn lẹ ọ̀pọ̀lọpọ̀ wá ṣẹ̀ṣẹ̀ dìde tí ń bá sọ, tá à ń gbé fídíò yẹn jáde fún un. N tó ti torí ẹ̀ fi bú bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá gbé fídíò jáde pé ṣe bí n tó bú bàbá yìí nìyẹn.
Torí ẹ̀ òun kanlẹ̀, ó kanlẹ̀ bú ni bú bàbá Ọ̀jájá. Bàbá yìí ò mi fẹ́, kódà kò kọ nǹkan kan síta pé à àwọn blọ́gà bàbá, àwọn ẹni tí wọ́n ń ya fọ́tò fún bàbá, wọn ò ti torí ẹ̀ ya nǹkan kan, Punch ò gbé jáde láyé. Ẹ wá wo ohun tí bàbá Ọ̀jájá go through. Mi mọ àwọn méjèèjì rí. Ẹ wo ohun tó go through kéyìí ó tó ṣẹlẹ̀. Kí ló dé tá a fi gbáriwo yẹn? Kí ni mission Àlùmọ̀rúfù fún nǹkan tó tiẹ̀ ti kọ́kọ́ ó kanlẹ̀ pé ni Ọ̀jájá o, kábíyèsí Ọ̀jájá. Ó tún fi Olúwo tó sì mọ̀ pé Olúwo àti Ọ̀jájá wọn ò rẹ́. Ẹ tún wo àárín yẹn. Ìní pé tá a bá fẹ́ ṣe àbòsí lórí ọ̀rọ̀ Sunday tí wọ́n ń gbàbí àgbà náà tí kódà bọ́ bá pe Sunday lẹ́jọ́, wọ́n gbọ́dọ̀ pe Àlùmọ̀rúfù náà lẹ́jọ́. Kó má jẹ́ Amẹ́ríkà mọ́, Interpol lè gbé e fún tó òun gangan tó dálẹ̀ lẹ́yìn. Ó tún wá tún ṣe tán níbi wọ́n ti ń sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá, ó tún lọ gbé jáde lọ́dọ̀ Asari Dokubo tí ìsọmọ Yorùbá, ó gbé jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ń tàbùkù Ọ̀jájá nú ẹ̀. Ṣe bá Àlùmọ̀rúfù ló ṣe, ṣe bọ́ ọmọ Ọ̀yọ́ lòun náà? Wọn ò gbáriwo yẹn jáde. Wọ́n kàn sọ fún ni pé o ò lẹ́nu ọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ okùn tó dá tó dá lẹ̀lẹ̀. Ó tún padà béèbú náà ni. Ó ní kí kábíyèsí Ọ̀jájá tí ò bá so àwọn ajá wọn mú. Ah, for damn the shize. Wọ́n ti rí, wọ́n rí bàbá náà fín too much. Well, àwa Yorùbá la kà kún pé àgbà máa gbà ní. Ntí kábíyèsí Ọ̀jájá ń tó fi ju bàbá wa kejì lọ́nu. Sùúrù àti pé ọba ni ọ́, àkìtàn ni ọ́, fatalaisa ni ọ́, gbogbo nǹkan ni wọ́n èlò ẹ̀. Inú gbogbo Yorùbá Nation yẹn, Saheed Ire ó bú Ọ̀jájá ńjọ́ kan, mo jáde fún un débi pé ní odidi ijọ́ 3 ni mo fi ṣe ṣóò fún Saheed Ire. Wọ́n dẹ̀ bú mi nítorí rẹ̀, nítorí ẹ̀ padà. Tẹ́ ẹ̀ bá lágbà ńlé, ẹ̀ bá mọ̀ ipá gbà kan ni ó ṣàánú yín. Ó dáa, mo fẹ́ sọ fún yín pé gbogbo ohun tí àwọn sáàkù Yorùbá Nation tán ṣe fún Ọ̀jájá, wàláì wọn ò lè ṣe fún ara wọn bẹ́ẹ̀. Ìkànnù wọn tàbárà àta tí ìsọba kán mọ́ bára wọn fa wọ́. Ntálùmọ̀rúfù ṣe ojú ti Sunday lọ. Sunday orí rẹ̀ ló wú. Ìdùnnú yẹn ṣubú láyọ̀. Ẹ má jẹ́ tàn yín. Èmi Sunday ò rẹ́. Tayọ kan látàyé dáyé la ti mọ̀ pé ọba sọ́ba wọn máa ń lákùn sínú. Àbí sẹ́yìn tólúwo ń sọ nípa Ọ̀jájá la fẹ́ sọ ni? Èmi ò fi tẹ̀sìn ṣe o. Mi ò sì fi ti ọ̀rẹ́ ṣe, mi ì sì fi ti ọmọ ìyá ṣe. Tódodo bá délẹ̀ jẹ́ aṣọ. Bóyá ẹ rí i pé mo sáré jáde tí mo bẹ̀bẹ̀ pé Sunday nature ni, inú rẹ̀ ló dùn. Wàláì pé èèyàn máa bínú síyàn láyé. Tí ó bá lọ jẹ́ pé èèyàn kan tí ìsọba kò ní jẹ́ kí Sunday ó wọ, kódà kó rìn lá ní síríìtì ọ̀dọ̀ rẹ̀ láyé yìí, láyé nírú tó ti kọ́ọ̀sì sínú ìgbésí ayé bàbá Ọ̀jájá. Ṣálùmọ̀rúfù la fẹ́ sọ ni. Ìgbà Aláàfin bàbá wa Lámídì tán wà láyé, Almaroof ó dìídì tún sọ ni, ó lóun gbọ́ pé wọ́n ti gbowó fáwọn lọ́balọ́ba. Kí ló dé? N tí ń jáde lẹ́nu Almaroof ojú ti Sunday lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ gbé wà. Ojú ti Sunday lọ. Tán bá máa bá wọn parí ẹ̀ kán parí ẹ̀, tán bá máa pè wọ́n papọ̀ kán pè wọ́n papọ̀. Bí wọn ò bá sì tí wọn bá ń jókòó parí nǹkan kan, kán mọ́ kóníkálukú ó mọ̀ lọ́rọ̀, ṣùgbọ́n kóníkálukú ó mọ bá ń dì ẹ̀. Káwa ọmọ Yorùbá ó lè bá a káwọ́ sókè. Torí èyí tó ṣẹlẹ̀ yìí, ẹnìkan ní ọba ilẹ̀ Yorùbá, ẹnìkan kọ́ lọ́ba ilẹ̀ Yorùbá. Oníkálukú ti kọ́gbọ́n o. Wàláyé oníkálukú ti kọ́gbọ́n. Bí wọn ò pín gbogbo àwa tá a wà láyé ìta rí gbogbo bí sẹ̀rẹ̀rò ìṣe lọ. Oníkálukú ti ń pín. Wọ́n ti ń pínra wọn. Oníkálukú ẹni bá wá mọ̀ wá wùnú wọn nìkan náà ni ó tún wà rẹ̀ ṣe, ni ó ta ààfin rẹ̀ ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Tá bá ń fẹ́ bíi pé kínní díẹ̀ lọ́wọ́ ìjọba fún gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, díẹ̀ lọ́wọ́ ìjọba. Ẹ wo gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ láàfin bàbá wa ní Aláàfin. Ó tó fura náà. Àwọn ìjọba èyí tán dálẹ̀ nú ọ̀rọ̀ yìí ló pọ̀. Èyí tí wọ́n dálẹ̀ lẹ́nu ọ̀rọ̀ yìí ló pọ̀. Báwo ni irú Àlùmọ̀rúfù yóò ṣe ní àwọn òyìnbó kan ló gbé wọ́n ti kọ nǹkan kan kalẹ̀, òyìnbó kọ ó kọ ìtàn Yorùbá, ẹ̀sìn náwó gan kínní yẹn ó ṣàṣe mí bí àlá ni. Ẹ wo bá Haúsá ṣe kọ̀tàn ẹ̀ ni. Mo ti pín yíká tó ní kálukú wa rí. Haúsá ń kọ ìtàn, ó sì ń fi fídíò rẹ̀ tẹ̀lé. Ìlú èbó náà bọ́ ṣe kọ̀tàn ara wọn nù. Kí ló dé tá a fi rí ti Yorùbá? Ní àwọn Fúlàní pọ̀ mọ́ Haúsá, wọ́n fi sọ pé ọmọ méje Yàjídà ń tó bí ọmọ ẹrú sì wà nù wọn ò náà papọ̀ tó di méje o, tí wọ́n bí fún ọkùnrin kan náà. Ó jẹ́ Lárúbáwá ni o, ó jẹ́ Málì ni o, ó jẹ́ Haúsá nìkan ló kù, bọ̀tí ìyá yẹn Haúsá ni. Àìdá kó jẹ́ Fúlàní pẹ̀lú ẹ̀sìn. Ìtí ń pa wọ́n lábúlé náà ni bàbá yẹn gbà lẹ́ẹ̀lẹ́ o. Wọ́n sì fún un ní odidi ìlú, ó lóun ò fẹ́ ìyá yẹn gangan tó jọba ìlú yẹn lòun fẹ́ fẹ́. Tó bá wá lọ jẹ́ Fúlàní ni tá sì tún wá pìtàn débi pé ní àwọn ọmọ rẹ̀ méjèèjì fọ́nká, kódà wọ́n délẹ̀ Yorùbá. Tán bá ka Ọ̀yọ́ mọ́, kí lẹ fẹ́ ṣe? Ṣé rí póríkì Sunday kò gbọ́dọ̀ gún nìyẹn? Yóò yá máa gbá díẹ̀ lọ sí sílùú rẹ̀, tàbí wọ́n bá tiẹ̀ ka Ọ̀yọ́ kùn, òun náà tẹ̀lé wọn lẹ́yìn ni. Ní ò bá ní mú Fúlàní mọ́, ní ò ní Láwùsá mọ́. Torí bẹ́ẹ̀ Sunday ò kò míìnì rẹ̀ láti lè kódà kò mí ọ n tó ṣẹlẹ̀ yẹn nínú ọkàn rẹ̀. Wàláì tàláì arákùnrin yẹn, èyí tó bá mọ̀ọ́mọ̀ ṣe àmọ́ mọ̀, kì í pé ìṣẹ́jú 2 tèmi máa fi jáde sí i. Wàláì mi sì fi pọ́nra mi lé, òun náà mọ̀, òun náà mọ̀ tí àwọn èèyàn ń yọ lọ́tún tán yọ lọ́sí. Kódà àwọn kan láwọn ò lè, àwọn ò ṣe Yorùbá Nation. Sóní ni wọ́n wàá sọ pé nítorí ọ̀rọ̀ tó sọ làwọn ò ṣe Yorùbá Nation. Ṣé Yorùbá Nation wá wà mọ́ ni? Yorùbá Nation kò exist mọ́. Yorùbá Nation ti forí sọpọ́n, kán mọ́ fúnlẹ̀ fi tó ṣẹlẹ̀ yìí kẹ́wọ́. Sunday, ìwọ náà tún abọ́ rẹ fọ̀. Ọmọ elépo ni ọ́, tún aṣọ rẹ fọ̀. Má ló lé anybody fẹ́ anybody mọ́, toró ò tí ì mọ ibi títàn Yorùbá máa wó sí. Torá wa Yorùbá àti ìmọ̀ bí ìtàn wa máa wó sí, àti ìmọ̀ bí wọ́n máa pín a sí.
Sì ń sọ̀kan náà o, tí kinní ìtàn wọn yẹn wà lọ́wọ́ mi báyìí tí mo dì í mú ṣinṣinṣin. Mo ti record kinní yẹn dáadáa, ó dẹ̀gùn, mo sì ti pín ká tí oníkálukú yín ti rí i. Mèjídà, ẹ lọ síbi kinní Haúsá nítorí mo dìídì pín kẹ́ ẹ lè bá a lọ ọbẹ̀ ní èyí tá ń fi English sọ wà ń bẹ̀. Níbo ni tiwa wà? Òyìnbó dẹ̀ wá sílùú yẹn, wọn ò gbé ìtàn ìlú wọn, wọn ò gbélé lọ́wọ́ kó bá wọn kọ́, àwọn náà kọ nǹkan wọn. Omi inú kànga yẹn lo òyìnbó bù lọ, ó sì bù sínú kẹ́ẹ̀jì, ó gbèdélu ẹ̀, ó gbèdélu ibi títí ń bọ̀. Ìyẹn náà tó lọ fi ṣe ìtàn nílùú ẹ̀, ó tún rówó lórí ìyẹn. Àwa wá gbé gbogbo ìsì ilẹ̀ Yorùbá, á gbé lé òyìnbó lọ́wọ́. Ṣe rí pé àwọn bàbá wa tá à ń pọ́n lé láyé àtijọ́, wọ́n ti sọ á sí dìdá inú. Kí wá ní kí generation àwọn ọmọ ọmọ tiwa ó wàá bá o? Ṣé bá a ṣe ń jà yìí náà láàmú jà? Ṣé bí ẹlòmíì tí ó gbé adé orí rẹ̀ yóò gbé lọ Saudi, yóò mọ lóun lé ẹlẹ́bọ kiri tí ì bá ṣe rọ́? Ayọ̀bá wa ní nǹkan míì tá pàtẹ àfirọ́. Kí ló dé? Kò jẹ́ bọ́rọ̀ Sunday ṣe jẹ́. Ká má gba síbi inú kan jọ̀ ọ́, kán rówó náà. Tá bá tẹnu mọ́ jù, kán gbálùmọ̀rúfù náà jáde, olópìlẹ̀ ọ̀tẹ̀. Ntálùmọ̀rúfù sọ sí Ọ̀jájá kì í ṣe kékeré, sọ́jájá sọ̀rọ̀ ni. Ó kíra ẹ̀ ní. Tá a bá fi làákà ìwo kinní yẹn, ó kíra ẹ̀ ní, inú rẹ̀ dùn. A jẹ́ pé gbogbo ohun tí Sunday ṣe fún bàbá Ọ̀jájá wà láìtàláì, bàbá wa Aláàfin ò lè gba ìlàjì rẹ̀ débi pé wọ́n ó ṣílẹ̀kùn fún pé kó wọlé. Bàbá tó jẹ́ ká máa ṣe fídíò lọ́dọ̀ wọn, àwọn ò gbà náà. Kí ni tó wà ń bẹ̀? Bàbá Aláàfin títí tó ìwọlẹ̀ bí ń jó báyìí, wọ́n mọ̀ ká ni tó tún jù síta tá a mọ̀ rẹ̀ rìn. Bí bàbá fẹ́yàwó kan lónìí wà láyìí, wọ́n ka gbogbo àwọn ìyá ní kínní, àwọn ìyá ní gbogbo ẹ̀ ní ká ní gbogbo ẹ̀, wọ́n ń ká wọn wá síta ni. Àwọn dẹ̀ láwọn ò fẹ́ fídíò, wọn ò fẹ́ nǹkan kan. No! So ńlá Mọ̀rúfù ó wàá jẹ lọ báyẹn, ẹ̀wọ̀n máa kó pópó bo Sunday, kò lè jọ. Tó bá pọ̀ jù, wọ́n bẹ̀ jáde. Èmi ò ní kí Sunday ọmọ lọ bẹ bàbá o. Tó bá lọ bẹ bàbá ẹ̀ tó bẹ̀, wọ́n bínú nù, kó lọ bẹ̀ wọ́n, ọmọ wọn ni, ọmọ Ọ̀yọ́ náà sì ni. Àwa blogger ò kàn lè ṣe ká mọ̀ ganu sí ni.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.